Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìgbọ ìlú ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbàlá Ifá ta kó tẹ̀mí wò ní fọ́ tẹ̀mí gbòǹdì láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nà kan làwọn tí ń tag mi sí láti bí ọjọ́ 4. Fọ́nà Àgbàlá Gabriel lọ́múrẹ́ ọmọbìnrin kan tó ní àìlera tí wọ́n ní wọ́n fẹ́ gba owó fún. Àwọn wá ń tag mi, tag mi, tag mi. Mi kò mí kí n sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé àwọn tí mo rí tó ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ wọn fẹ́ dàbí agbẹ́jọ́ ẹnu ẹnìkan já àgbà òṣìkà. Pé ń sọ̀rọ̀ gbóhùn sàǹsẹ̀ Àgbàlá Gabriel, èèyàn burúkú ni, igbá kan àwo kan. Èyí tèmi tó rò ní pé bóyá lady yẹn tó sick yẹn tí wọ́n interview yẹn, bóyá ó mọ̀ jẹ́ pé bóyá ohun tó sọ ó parọ́ mọ́ Àgbàlá Gabriel ni. Oyin tó wá bá mi nú jẹ́ jù, tó dùn mí jù, nígbà tá Àgbàlá Gabriel fún mi wá jáde wá ṣe interview. Ah, mo ní ẹ́ Àgbàlá, ah, èyí tó ṣe yìí kú díẹ̀ káàtó. Gbàtí mo tún gbá interview Àgbàlá Gabriel fúnra ẹ̀, mo tún mọ̀ pé ah, gbogbo tí lady sọ kò parọ́. Táwọn kan yẹn kọ́ play díẹ̀ nínú tí lady yẹn sọ. Then bàtí wọ́n sọ reason tí mo fi tó fi mú kí n dá sọ̀rọ̀ yẹn gangan. So ọ̀rọ̀ àtàgbàlá sọ gangan, mo fẹ́ lè respond sí o, but ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé bóyá lady yẹn sọ̀rọ̀ kan àbí yẹn kan ṣẹlẹ̀. Mo fẹ́ play lady díẹ̀ nínú tí lady yẹn sọ. Kí yẹn kọ́ summarize ẹ̀. Lady yẹn ó ní issue kan, ó ní problem, ó wá rí kọ́yà kí wọ́n dá, ó nídìí, ó dákọ̀ àìsàn yẹn, wọ́n sì máa dákọ̀ àìsàn yẹn nínú fídíò. Ẹ mọ̀ pé mi ò gbé ìbò yìí mọ́ orúkọ àìsàn yẹn. Ó ṣáà nídìí, wọ́n ṣàṣe surgery fún, ó nídìí ₦13 million. Àgbàlá Gabriel wá gbé wá sórí media láti wá gba owó fún. Nígbà tó gbowó fún, bí tó ti ń gbowó fún lọ, tó ń gbowó fún lọ, Àgbàlá Gabriel sọ pé àwọn fẹ́ lọ ṣe ìyàwó lọ́sítù, kó 800,000 wá. Ẹ tán gbowó fún yóò wọ́n dáná, wọ́n sì gbà kan kó mú iye báyìí báyìí wá. Ọ̀rọ̀ tí wọ́n lórí media, lórí media, lórí media, lórí media, lórí media, táyọ̀ ń tag mi sí. But àwọn náà wọ́n mọ̀ tag mi sí ni pé torí pé èmi ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ rí lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel nígbà ayé Muyideen, ipò fìyà jẹ Muyideen, torí Yọmí dá sí tí mo sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Mo sọ pé bẹ́ẹ̀ ni, ní tá a bá rí làwọ́ sọ̀rọ̀ sí wípé Àgbàlá Gabriel tá a lè sọ̀rọ̀ sílẹ̀ ayé pé media tiwa náà irọ́ la fi ń pa ẹ, àwa náà sòtítọ́. Mo nítorí mo wá fi dùn ní pé mo fẹ́ kágbàlá Gabriel fúnra ẹ̀ sọ̀rọ̀ sí, Àgbàlá sì ti wá sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n láàkọ́ yẹn kọ́ play díẹ̀ nínú fọ́nrán fídíò tó bìnrin yẹn ṣe pẹ̀lú àwọn èèyàn, tàbí tó ṣe pẹ̀lú àwọn èèyàn, kí á ṣe play Àgbàlá Gabriel tó fi defend ẹ̀ kẹ̀lẹ́kẹ́yìn fúnra yín, kẹ́yìn náà lè bá ibi tọ́rọ̀ ti wọ́ wá, ibi tọ́rọ̀ ń lọ, torí sẹ́yìn pé àyìn ọlọ́gbọ́n là ń bá sọ̀rọ̀. Ẹ jẹ́ n play díẹ̀ ní ọ̀rọ̀ obìnrin yẹn.
Láti 2021 lára mi ò ti yá. So last year la ṣẹ̀ṣẹ̀ detect ní pé spine problem ló ń ṣe mí. Wọ́n dẹ̀ ní pé surgery ni the only remedy, which will cost 13 million. So agbára wa ò lè gbé. Mo wá wá sí social media láti seek fún help. So that was how I came across Uncle Our Single Mothers on Instagram. So I sent him the videos, pictures and everything. Wọ́n rí gbogbo ẹ̀. Wọ́n wá ní pé kí n máa bọ̀ ní live àwọn. So mo join live wọn that first day. Wọ́n fún mi lówó, wọ́n ní kí n lọ jẹun and all, ní pé àwọn like bí mo ṣe ń look. So lẹ́yìn yẹn, mo tún join live again. Wọ́n tún fún mi ní another owó. Bó ṣe ń fún mi lówó ló ṣe ń send ẹ̀ sí mi. Mo tún sọ fún wọn pé kọ́ máa pé kọ́ tọ́jú ẹ̀. Wọ́n ní rárá, ní pé in case tí bá fẹ́ ra oògùn or tí bá fẹ́ jẹun, wọ́n ń send rẹ̀ sí mi. So wọ́n wá ní owó yẹn pọ̀, ní pé mi ò lè rí lójú kan, ní pé kí n lọ kákàkiri. Wọ́n fún mi ní list àwọn ibi tí mo lè lọ. So wọ́n ṣáà ní kí n lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ náà. Ìgbà tá dé mo dọ́dọ̀ Ayéfẹ́lẹ́, wọ́n ní pé kò kí ń help àwọn èèyàn mọ́ fún health related issues. So from there, wọ́n ní kí n pé kí n try Àgbàlá Gabriel, since tẹ́ pé Ìbàdàn náà ní gbogbo ẹ̀. Mo wá ní mo ní ọ̀rẹ́ kan tó mọ ìyàwó ẹ̀. Mo wá pe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi yẹn ṣáà direct mi, ó dẹ̀ bá mi pe ìyàwó ẹ̀.
Èmi mo fún ní transport fare tó fi lọ sí Ìbàdàn.
Àwọn ló tún fún mi lówó mọ́tò nígbà tí mo fẹ́ lọ.
Èmi ni mo fún lówó mọ́tò sí.
So mo ṣáà lọ sí ibẹ̀. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, wọn kọ́kọ́ dá mi lóhùn. Mo lọ, wọ́n tún wá pè mí pé kí n máa bọ̀ nísinsìnyí nísinsìnyí. Mo wá padà síbẹ̀. Wọ́n ṣáà fún mi ní audience, wọ́n raise owó fún mi. Under 24 hours, I was able to get 2 million under 24 hours. Wọ́n post video mi. So ìgbà tí mo ṣáà dé, tó send owó yẹn tán, wọ́n assign ẹnìkan fún mi pé kí n máa fún ní report bówó ṣe ń wọlé. His name is AK AY. So òun ni mo máa ń fún ní report bówó ṣe ń wọlé. Tó bá tún wá gan, máa tún fún ní fóònù mi pé kó fi wò fúnra ara wọn, so that wọn ò ní máa wò ó pé bóyá mò ń parọ́ mọ́ àwọn ẹ̀, bóyá mò ń parọ́ pé iye báyìí ló wọlé, rárá, sọ̀tọ̀ iye tó wọlé. So mo fẹ́ nǹkan tí wọ́n máa fi máa sọ̀rọ̀ sí mi, ọ̀tọ̀ fi máa regret nípa wọn help mi. So òun ló yẹ kí n ṣe bẹ́ẹ̀. Mo ṣáà wà truthful pẹ̀lú wọn. Ìgbà tí ó ṣàdọjọ́ yẹn, ọjọ́ tí mo rí 2 million yẹn ni o. Lẹ́yìn tí AY ti rí iye tó wà nínú àkáǹtì mi, wá lọ́wọ́ wá dé ní pé wọ́n Olúwa mi ní kí n sọ fún ẹ pé o máa ra fuel sínú bus tó máa lọ ń gbé àwọn church members láti Ìgboro wá sí church, mo máa ra fuel sínú bọ́ọ̀sì méjèèjì, then mo máa tún sponsor oúnjẹ tí àwọn èèyàn ń jẹ ní every Sunday, tó wọ́n máa ń ṣe oúnjẹ fáwọn members every Sunday. Wọ́n ní pé mo máa tún sponsor oúnjẹ yẹn. Èmi rò pé bí owó tí ò pọ̀ ní bí 30 to 100,000. Lọ́ba ní rárá o, ní pé 850 ni mo máa send.
Ẹ̀ ń gbọ́. Owó wọn gbowó kò sì ju 2 million lọ. Ó ní wọ́n send 850 nínú ẹ̀, wọ́n ò róúnjẹ fáwọn èèyàn, wọ́n ṣe gbá. Ọ̀rọ̀ yìí èmi ò tí gbàgbọ́ o, but ìgbà tí wọ́n gbọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn gan láàtò mọ̀ ibi tá à ń lọ. Owó tí ò tí ju 2 million lọ, wọ́n ti ń gbé 50 nínú ẹ̀.
Mi ò ní choice, mo send 850. Nígbà tí mo send 850 tán, wọ́n tún padà wá ní pé yẹn ní pé mo gbọ́dọ̀, pé mo máa fún olúwa mi ní owó 50,000, pé kí n envelope ẹ̀ fún wọn, ní pé wọ́n lè má fẹ́ gbà ó, ní pé but mo gbọ́dọ̀ fún wọn.
Tèmi, Tèmi, jọ̀ọ́ má bínú, dẹ sáré béèrè question yìí. Ìgbà tẹ́ débẹ̀, ṣẹ́dọ̀ ṣe ní agreement?
Ta ni Mariam tó ní kékeré gbé Mariam lọ?
No.
Ṣẹ́dọ̀ ṣe agreement wípé tó bá ti dáwó fún ẹ o, àwọn máa gbayé báyìí o? Ṣẹ́dọ̀ ṣe agreement kankan?
Àwọn bá mi sọ anything.
Alright. Okay.
Ta ni Mariam? Who's Mariam tó ní kí n gbé?
Mo ṣáà fún wọn, mo fún wọn ní, mo yọ, mo ní káàbúrò mi lọ withdraw 50,000 yẹn. Wọ́n gbé mi lọ sọ́fíìsì wọn. Mo débẹ̀, mo ṣáà dúpẹ́ lọ́wọ́ wọn, mo kí wọn, mo fún wọn ní envelope yẹn. Wọ́n ní, "À, àǹtí, ẹ tún fún mi ní owó ni à, adúrú owó tẹ́ ti ní ẹ ládùúrú owó tẹ́ ti ná, ẹ tún ní pé ẹ tún fèmí náà kíní kan." À, mo ní, "Daddy, ẹ ṣe sàyìn náà ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀." Mo ṣáà dúpẹ́ fún wọn, mo fún wọn ní, wọ́n gba envelope yẹn lọ́wọ́ mi, wọ́n dẹ̀ dá mi padà síbi tí mo ń sùn sí. Bọ́wọ́ yẹn tún ṣe ń wọlé náà, mo tún ṣe ń sọ fún wọn, iye báyìí ti wọlé o, iye báyìí ti wọlé o. Wọ́n tún dé, wọ́n tún ṣe, wọ́n ṣe prayer. Àwọn ará àbúrò mi sí mi pé kó sọ fún mi ní pé àwọn kan fẹ́ sanwó ilé, ní pé kí n assist wọn fún owó ilé. Wọ́n gba
Mariam, hold on, please. You will talk. Hold on.
Wọ́n gba one bí 120 something ṣàlọ́gbà fún owó ilé yẹn lọ́wọ́ mi.
Ẹ wò, mi fẹ́ play ọ̀rọ̀ yẹn jùjù torí lójú mi báyìí, bí ìgbà tó sì ń ba Àgbàlá Gabriel ló kọjá ni. Ó ní wọ́n kọ́ gba owó tó ju 2 million lọ, wọ́n kọ́ gba 800, wọ́n tún kóun lọ fún Àgbàlá Gabriel ní 50,000. Àwọn kan tó ní wọ́n tún Àgbàlá Gabriel tó ká àwọn kan wá, wọ́n fẹ́ sanwó lé, wọ́n tún fún wọn ní 20, 30, 30,000, 40, 40,000, ó jẹ́ 120. Ok, gbogbo ọ̀rọ̀ yìí irọ́ sì ní lójú tèmi, irọ́ sì ní lójú tèmi. Ẹ wá jọra gbé ẹjá lọ gbọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn gangan. Fídíò yìí tán ṣe tí lady sọ̀rọ̀ pọ̀ o, bọ̀ mo kẹ́rẹ́ play díẹ̀ ń bẹ̀ bọ̀ torí ọ̀rọ̀ tí wọn ò ní túmọ̀ sí mi. Gbàtí wọ́n tó gbọ́dọ̀ lẹ́nu Àgbàlá Gabriel yẹn gangan nítorí mọ yóò tọ́ ni àbírọ́ ni. Ẹjá lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹjá ní sọ.
Ẹ ṣé wo, ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán, àbí ẹ kálẹ́, ẹ̀yin èèyàn wa àti ẹ̀yin ọ̀tá wa, because méjì láyé ẹ̀, ọ̀rẹ́ àti ọ̀tá. Ẹ kò lè ṣe kí méjèèjì má wà. So òní bẹ́ẹ̀ fi ní gbà á lọ́wọ́ bìlísì. Ẹ well, mo wù mí láti sọ nǹkan díẹ̀, nǹkan díẹ̀. Mo àná travel, mo ṣára wọn nǹkan kan. Ó dá ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tí nǹkan bá ń lọ, tó bá ń dùn, kò ṣeé ṣe kí nǹkan ó má tún korò. Nǹkan ò lè máa dùn lọ. Gbogbo ẹni tó bá ti ru ẹrù ògo wá sáyé, ah, ẹrù ògo, ẹrù ogun ni o. Ẹrù ògo, ẹrù ogun ńlá ni. So ẹ ṣé, God bless you. Àǹtí tí wọ́n tó gbọ́ church, true wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́. So ẹni yẹn ni wọ́n mọ kejì tó ń wá sí church. Wife mi ọjọ́ yẹn, wife mi ní àdáde ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe ó dà ń gbọ́ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà ní church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo ní no, case yóò gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So adẹ gbé wọn síta. Ṣe mọ̀ wọ́n náà ní ₦13 million. Owó yẹn ti ẹ̀kọ́ kà mí láyà pé owó eléyìí pọ̀ o, owó eléyìí pọ̀, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wọn gbà kan. A ṣe ṣí mi ni, ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni? Eléyìí ti pọ̀ ju bẹ̀tí nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn to the glory of God. Mo ti determine láti ìgbà láti ṣí page wa pé we won't put down our account again, tó jẹ́ account personal àbí foundation account, pé nǹkan kálukú bá rí, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ́ máa lọ. Àwa náà.
Like ọ̀rọ̀ yẹn o, mo like nìyẹn torí ẹnu ti ń kùn, ẹnu kùn Àgbàlá Gabriel. Ẹnu tó ń kùn pé ẹ wáyé tí ó fi fẹ́ gbowó fún yàn tẹ́ ẹ mọ̀ gbọ́sà kàǹtì. Èmi lè sọ ni pé tí ìmọ̀ ẹ gbowó fún yàn, mo ti gbowó fẹ́nìkan rí, ẹni tí tójú ẹjọ́ ń gbà yẹn, account ẹ̀ ni mo ni àwọn èèyàn gbà sí. Ó dẹ̀ péye tó fẹ́ lé o, àbí ọ̀rọ̀ sàkọ́nsá yẹn tí nǹkan ṣe ju alágbọ̀nàdún lọ. Tó bá ti àfẹ́ tí nǹkan ṣe lówó tó bá gbé náà ló mọ̀ ṣe bó ara ẹ̀ làárẹ̀ wa. So mo ti gbó fẹ́nìkan rí bẹ́ẹ̀ rí rẹ̀ tójú ẹ yọ ọ̀kadà ló inú ọ̀kadà ló gún lójú, tójú ẹ yọ bọ́ báyìí, account ẹ̀ náà dẹ̀ fi sí. So most àwọn èèyàn ló sọ nínú yẹn pé tí a fẹ́ náà yẹn lọ́wọ́ kọ́mọ gbó sí account ẹ̀, which is normal. So mo rò pé ní tó wá ṣẹlẹ̀ náà ní account ẹ̀ tí wọ́n, account àwọn èèyàn tó ń gbowó sí yẹn.
Ló wá jẹ́ kí gbogbo àṣírí tó ń tú yìí kó tú jáde, torí pé wọ́n ti wọn ò lo account tí wọ́n fẹ́ foundation tí wọ́n fẹ́ pò yẹn, wọn wá lo account wọn mọ́, torí pé ẹnu ti ń kún wọn pé ẹ wọ́n náwó ni, wọ́n ń pínwó méjì ni. Ó sì ní táwọn àmọ́ tó sì sọ̀rọ̀ yẹn náà, ó ní táwọn náà rí. So ló fi fà á tó fi wá ń gba owó sí account yẹn tó bá fẹ́ fún lówó. Ẹ̀já gbọ́dọ̀ yẹn síwájú.
Ẹ̀rí ẹ máa lọ, ẹ̀rí kẹ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa. Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ kò síbi táwọn yẹn máa wá wá ju church náà lọ, torí church náà la máa ń wà, church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́. Wọ́n dẹ̀ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. Ṣùgbọ́n tá a máa dé ní Saturday, àwọn tí mo wá kàn ń pè àǹtí yẹn, báwo níṣẹ́ ti rówó? Àwọn tí rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan. Ìyẹn àwọn tó ń send owó, wọ́n send, inú mi dẹ̀ ń dùn. Máa ṣe wá dé ìrọ̀lẹ́ Saturday ọjọ́ yẹn, ó rẹ̀ kàn ti rí bí 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Wá láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò.
Àgbàlá, kí ló sọ yìí? Táyà kí mo wà níbi tó ń ṣe fídíò yìí, màá náwó, màá kó ìfọ̀tí burúkú bu ẹ̀ ní Ọlọ́run. Ṣàkóso pé bí àbúrò mi kan ló sọ̀rọ̀ yìí, màá náwó, màá kó ìfọ̀tí bu etí ẹ̀ wùyà. Sọ́kùsọ̀ ló sọ yìí náà. Ẹ̀ ń tẹ́ ẹ fẹ́ gbowó fún tó ní problem, ọ̀rọ̀ tó sọ yìí nù o, ó ní problem, ó wá sọ jáde. Ṣé ẹ̀gbọ́n tí kò play fídíò obìnrin yẹn tó sọ pé Àgbàlá náà yàn sóhun wípé kí wọ́n gbowó wá káwọn fi dáná, wípé nínú owó yẹn táwọn ti gbà yẹn pé káwọn fi dáná. Àgbàlá wá dìde ẹ̀rọ yẹn pé irọ́, ẹni tó ní problem yẹn ló sọ wípé òun ó dáná fáwọn tí àwọn opó. Even Àgbàlá Gabriel, ọ̀rọ̀ tó ń sọ yẹn tí ó ti ẹ̀rùn òótọ́ máa mọ̀ mí àpò, even apéwájú mi lè sọ̀rọ̀ yẹn, máa náwó yẹn, máa dàbú ẹ̀ ní etí, etí ẹ̀ ó lé. Àgbàlagbà ní adult ní wọ́n máa sọ̀rọ̀ bí ọmọ kékeré. Kí ló ń sọ? Ẹni tó ní àìsàn ₦30 million, ẹ̀ tí gbàjú ₦3 million ló ń bẹ̀. Nínú ₦3 million yẹn, nínú ₦3 million yẹn, ó wá ní kó mọ yọ 800. Ó wá sọ fún ẹ pé òun fẹ́ yọ 800 kí wọ́n fi dáná bẹ̀. Sínú ló wá dá ń bẹ̀ yẹn ni. Ó ní ìwọ náà dẹ́gbà fún tó wá sọ̀rọ̀ yẹn gan, ó yẹ kó o bínú sí i. Ìwòsàn ló wá bẹ̀ yẹn, sínú ló wá dá ni. Èyàn fẹ́ ṣe surgery, wọ́n dáwó sọ́ọ̀rọ̀ pé àwọn tó ń dáwó òpè ni, wọ́n dá 3 million. Ó wá sọ pé àǹtí yẹn pé ẹ nínú owó yìí, ẹ mọ̀ pé àánú la fi rú àánú, ẹ jí kémi náà dá owó tí ò tí ì pè. Àbí kí ló ń sọ? Kí ló ń wí? Owó tí ò tí ì pè, ẹni tó lẹ́ ó sì láìlera lára o. Ta ni wọ́n wá ń bá kó sọ pé ẹ afẹ́ dáná, kó sọ pé àǹtí ṣe ìwà òkè ṣá, ó dà ìpẹ́ tí ó tó kọ̀ bílẹ̀ nígbà tí ó dà ìpẹ́ tí lálàáfíà, tá ìpẹ́ tí lálàáfíà ẹni mọ́ máì díẹ̀ ẹni mọ́ sọ pé ẹ fẹ́ dáná. Ṣé bíbí ló ṣe àyọ̀ bí ló ń pa àwọn eléyìí? Àjọ tó ti lébi ń pààyàn sáré òkú èmi títì ni. Ọ̀nà ọ̀run lọ́mọ ibùdó yìí lọ tiẹ̀, ọ̀nà ọ̀run ló lọ yìí náà. Ẹni tí ń lọ ọ̀nà ọ̀run, ó wá ní mọ́tò yẹn tẹ́bi ń pa. Àgbàlá mọ̀mọ́ sọ̀rọ̀ báyìí, ṣé wọ́n ní ìwọ náà 32 àbí nǹkan kan àbí kílẹ̀ mọ́ pé jẹ àwọn ọ̀rọ̀ tó sọ yìí kò akọmọ kékeré, tọmọ kékeré bá sọ yẹ kí èèyàn lù ní. Ẹni tí ń lọ ọ̀nà ọ̀run tó ní issue táwọn dẹ́wọ̀n pé kó mọ̀ kú, kó mọ̀ kú, kó mọ̀ kú, tí wọ́n tẹ̀ fi sick bed wọ́ kiri, wọ́n á sọ pé wọ́n á bẹ́ẹ̀, wọ́n á sọ wípé òun náà fẹ́ dáná fáwọn òpó. Nínú owó wo? Nínú kíni? Nínú owó wo ló ti fẹ́ dáná? Tí ẹni tó yẹ kó wá sọ́dọ̀ ẹ, tí wọ́n gbọ́ wò bóyá olè owó lákàntì kó bá lẹ̀ mọ́, àbí ẹ máa gbégbá tọrọ owó kí kó sáfi gbádùn, àbí ẹ gbó ìbọn bóyá tẹ́ nígbà kẹ́ gbé lọ sọ́sítù kẹlẹ́ mọ́ bẹ̀bẹ̀, ẹni yóò gbúdọ̀ kú. Àwọn èèyàn lọ́nà ọ̀làwọ́ káàkiri àgbàlá ayé. Atẹ́gùn àlàáfíà mọ́ ti fẹ́ sí tí àwọn tó tá pé bó alágbàlá ṣe sọ̀rọ̀ ló ṣe ní tòótọ́. Atẹ́gùn àlàáfíà ti fẹ́ sẹ́ni yẹn nìyẹn. Atẹ́gùn àlàáfíà ti fẹ́ sí ẹgbẹ́ mi, ó yẹ ẹgbẹ́ mi lọ́dọ̀ ẹ, ẹgbẹ́ mi lọ́dọ̀ àgbẹ̀ nínú 3 million yìí, mo fẹ́ fún ìjọ ní 800,000 kí mo fi dáná, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ yẹn nú Àgbàlá Gabriel. Mi mo fọlọ́ ń búra, mo ifá búra, mi ì fẹ́ ṣe fídíò lórí fídíò yìí, torí mo ti ní fídíò yẹn táwọn èèyàn post. Àgbàlá gbá yẹn, ó ṣe kíní nìkan, wọ́n ní ó gbowó ẹ kìrìkan kìrìkan ẹ kò gbowó. Tí àyìn pẹ̀lú 19 yìí, Ali Fulani náà ti lórí, òun náà ti lórí tí wọ́n ní kó gba mọ́kà fọmọ tọmọ mú ní mọ́kà tí ó mọ ọmọ lọ́wọ́ ká tí àròwó. Ìyá oní Kúránì ó gbowó gbòòrò, kò rí Kúránì gbélẹ̀, kò rí mọ́kà gbélẹ̀, kò rájì gbélẹ̀. Ní táwọn mùsùlùmí sọ táwọn bá wọn wí nìyẹn. Irú style yẹn ni wọn náà tún fẹ́ máa lò. Ọmọ ẹ̀sìn pé wọ́n ló pohùn wípé kó wípé àánú lè fi àánú gbà pé kí wọn náà ṣàánú bọ̀. Ìwọ sọ ń sìn wípé Ọmọ yẹn gangan ló pè ẹ́ yí pé nínú owó yẹn torí àwọn èèyàn ṣàánú ẹ ní ẹ̀ ń lọ 30 million, ẹ wá dé 3 million. Sódùn gbọ́ létí tó ń sọ yìí. Ẹ lọ 30 million, ẹ dé 3 million, ẹ tí ẹ ti débi kankan, ẹ tún wá ń yọ nú ẹ. Àwọn tó mọ àyín tẹ̀ ń dáwó ní àsúrà, ẹ má bínú sọ̀rọ̀ yìí o, ẹ má bínú o, ẹ má bínú o. Tó mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń dáwó fún wọn ní àsúrà gẹ́gẹ́ gbọ́rọ̀ yìí, inú mọ̀ ọ̀run yín, àánú èèyàn ṣe yín. Ẹni mo kówó fún kó fi títa rẹ̀ tó pé alákàntì ẹ̀yẹ lédi yẹn. Ṣé ok, imagine pé àkáǹtì Àgbàlá Gabriel, àkáǹtì yẹn lówó yẹn wà. Ṣé ó ní pé inú owó tó ń ra 3 million, ó ní kí wọ́n yọ 800,000 bẹ́ẹ̀ kí wọ́n fi dáná? Nímú kò jẹ́ ọmọ kékeré tó jẹ́ ọmọ bí abẹ́ ọmọ jẹ́ sún àná gbowó fún tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, Àgbàlá Gabriel yẹ kí wọ́n jágbe mọ́ ni. Agbẹ́dọ̀ tọ́ ni olóṣọ pé àwọn fẹ́ dáná fáwọn èèyàn, ó yẹ kó jágbe mọ́ ni pé, "Will you shut up? Ebi ló ń pa àwọn eléyìí náà, àwọn eléyìí ó sì di solution kílè tó sùn àwọn tẹ́bi ń pa ẹ̀, ẹ̀mí tiẹ̀ ń lọ ni." Ẹ wá fẹ̀mí tiẹ̀ takátì torí káwọn kò lè bá jẹun. Àwọn arúgbó ò ní jẹun gbádùn. Àwọn arúgbó tí wọ́n wá lọ́kọ arúgbó ni, tí wọ́n ló fẹ́ wọn ni, àbí wọ́n ló gbé wọn lé? Wọn ò lọ́kọ ni àbí wọn ò bímọ? Òun fowó tí wọ́n já, òun fowó ẹ̀ńtẹ́mi ẹ̀ lọ, òun fowó ẹ̀dáwó fáwọn arúgbó òun dáná. Kí ni wí? Ìtajà ń gbọ́ síwájú. Mi ti sọ mi ìfẹ́ sọ́ọ̀sì fídíò ìbọn òun gangan fúnra ẹ̀ wá sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ kẹ́tẹ̀kẹ́tẹ́ lẹ́nu pẹ̀lú confidence. Níta ìmọ̀ pé kẹ́tẹ̀kẹ́tẹ́ ló sọ fídíò yìí, page ẹ̀ mo ti ń play, ó wá lọ pa comment section. Èmi ò mọ bá ṣe ń tu nígbà tó Oríyọmí sọ tó ṣe fuck up ságbára yìí, bẹ́ẹ̀ mo sọ pé rubbish Oríyọmí ṣe. Tí wọn náà bá fuck up, bá sọ pé fuck up now, a máa sọ fún ẹ. Wọ́n ti gbọ́rọ̀ yẹn síwájú, ó ti fẹ́ mọ dánú bí mi. Ọmọ yẹn méje kí n ṣe kọ́rọ̀ yẹn kámẹ́rà ju bóyá yẹ kó kámẹ́rà lọ. Ẹ tó sick, tó ní problem, wá dáwọ́ dé 3 million, ẹ wá bọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ, wá bá mi, ẹ jẹ́ ẹ mo fẹ́ dáná fáwọn èèyàn bẹ́ẹ̀ ilé 800 ní 3 million. Níbo lẹ́ ń lọ? Ẹ jẹ́ tíde lájẹ ọ̀nà. Ṣé ń gbọ́ wájú jọ?
Kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà. Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wo lè rántí? For the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, ráìsì, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run ń bo àṣírí wa. Ah, ṣé nítorí pé wàá ronú nínú mo yarí lọ́jọ́ yẹn. Kristi alàyè ń gbọ́, mo yarí gan. Wọ́n nínú sọ wọ́n wá gbé àǹtí yẹn wá bí ó ní kàn jọ pé ẹ̀mí òun ṣe é ni. Ah, inú mi dùn, mo ní wow, tí wọ́n bá rí àwọn tó
Ṣé ń gbọ́? Ó ní ó lóun yarí, ó wá ní ó wá sọ pé ẹ̀mí òun ṣe ni, inú ẹ̀ wá padà dùn. Ìwọ tó yarí, inú ẹ̀ tún wá padà dùn. Ọmọkùnrin yìí ó lọ 19 ni ó. Ìwọ tó yarí initially wípé ó ní ó wá lẹ́mìí òun ṣe ni, inú ó wá ní inú mi dùn, inú ẹ̀ wá padà dùn níwọ tó yarí. Ṣé àti ẹ̀mọ́ tó fọ́ọ̀lì lórí ọ̀rọ̀ wọ̀ yìí ni pé ó mú ọpọlọ àwọn èèyàn bíi ẹni pé ọmọ yékeré ló ń bá sọ̀rọ̀, tí òun káàtàn bá sọ̀rọ̀ àmà tú ọ̀gán ni. Ah! Inú ẹ̀ wá padà dùn ní lọ́rọ̀ tó yẹ kó mọ bíọ́nú, tó yẹ kó korojú sí ẹ̀ tẹ́mi ẹ̀ ń lọ. Wọ́n ti wá bèèzì láìpẹ́ lórí 30 million, pé 30 million bá pé ẹ̀mí ẹ̀ lè já pọ̀, ó wá dé 3 million. Ìyẹn ní àmọ́ bẹ́ẹ̀ bí àjẹmọ́ sọ̀rọ̀ pé mo fẹ́ yẹ 300,000 bẹ́ẹ̀, mo fẹ́ dáná fáwọn èèyàn. Yé ń gbọ́ síwájú.
Wá jẹun wọ́n ti fáwọn èèyàn. Òun yẹ kó jẹ́ owó tó ń dá.
Ah, ah.
Owó mi lákàtí ara tiẹ̀ fúnra rẹ̀ tó ń ní yóò fi ṣe owó tó ń dá fún pé.
Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn, ẹ̀ ní dààmú tẹ́gbẹ́ òótọ́ fẹ́ sọ á pé òótọ́ lédi yẹn fẹ́ sìnkẹ́ fún yẹn tóòtọ́ á pé lédi yẹn ló sọ owó mi lákàntì tiẹ̀ tó ní ní òfin ṣe kéde bóyá owó tí àwọn orí olórí orí òrù ẹnu ò jẹ àwọn tó wà ní àsúrà táìpá wọn gan wọ́n sọ́fà kí wọ́n tó rówó ni, ṣé wọ́n káwó ń bẹ̀ ni? Kì í sọ àwọn yẹn tán ní kó fi ṣòwò sára ní wàá sọ pé ní wàá gbé wá síwájú ìwọ tán lo platform ẹ láti gbowó. Ìwọ náà wàá sọ pé, "Ah, inú mi dùn ìpè, ah, àǹtí yìí ọkọ̀ ẹ̀ ṣe dáadáa." Ah, mọ̀mọ́ sọ̀rọ̀ yẹn mọ́ o. Wá pé oṣù àpò wàbí tó ṣe fídíò yìí, mo lè mọ̀ làá fọ̀ tí mọ́lẹ̀ ọ̀rọ̀ àròrò àrèdè ló ń sọ. Mọ̀mọ́ sọ̀rọ̀ yẹn mọ́. Ìwọ tó jẹ́ pé okòrò ojú sí wá sọ inú rẹ̀ tó wá padà dùn lórí ẹ̀mí ẹ̀ tó fẹ́ bọ́ àbí sẹ́wọ̀n tẹ́mi ẹ̀ bá bọ́ sọ́dọ̀ ẹ̀, ọ̀run ẹ ló wà. Bàbá yìí wo Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà rí ọ̀nà sì ní jẹ́ orí jẹ́ ń gbọ́ síwájú.
Orí báyìí nǹkan yẹn máa tẹ̀síwájú. Àgbà wọn láyè, wọ́n ṣe, wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá ṣe máa ń dáná yẹn is 500,000 bá ṣe máa ń dáná yẹn, excuse me.
Sẹ́rí ẹ bá ti ń sẹ́mi mu báyìí, irọ́ ni. Ẹni tí ń sẹ́mi mu, irọ́ ni. Ẹ ìwọ owó tí o ti wọ 3 million, ìwọ náà sọ pé kò ti wọ 3 million, ó sì gbé 200,000 nú ẹ̀. Á ọkùnrin yìí, owó tí o ti wọ 3 million, ó wá ń sẹ́mi mu. Ó yẹ kí n fẹ́ nígbà program jẹ.
Bá a ṣe máa ń dáná is 500,000. A máa rí po sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa rí po sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, ó lọ bí 800,000. I wasn't comfortable though, mi ò fẹ́ àǹtí ní ká gbóhùn láì kó máa ṣe, and glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí yẹn tó ṣe yẹn, owó tó fún àwọn tíìmù wa pé kán fi dáná Sunday, kán fi repo yẹn, òun ló tún wá trigger mi pé ah.
Ṣẹgbọn méjì ti lọ jìnnà kí mọ̀mọ́ gbàgbé ọ̀rọ̀. Ó ní olótú fọ́hún lówó, àwọn tó fi repo sí bọ́ọ̀sì kó tó dọ́dọ̀ yín, kó tó gbé ìṣòro yẹn wá. Ṣé ẹ̀ kí n repo sí bọ́ọ̀sì tẹ́lẹ̀ ni? Ó sì jẹ́ pé owó tiẹ̀ nínú owó tí mo ní kẹ́ fi tọ́jú aláàárẹ̀ tẹ́tí fi ń gbà repo sí bọ́ọ̀sì. Tẹ́ ẹ̀ bá tọkọ̀ olú ẹ̀ mọ́ irinṣẹ́ àbẹ̀wò ni ó dẹ̀ tún sọ. Problem mistake tá Àgbàlá Gabriel ṣe ni pé bó ṣe jọ gbàgbá yìí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ gbàgbá ni. Mistake tó wá ṣe ni pé kò tún lọ́pọlọ jìbìtì, apọlọ jìbìtì, kò tiẹ̀ wá, kò yẹ kó wá defend ọ̀rọ̀ yẹn ara media. Ṣé mo òtítọ́ wà straight forward gan, kò ṣe dọ́bù mọ́lẹ̀. Tó bá sọ tó bá parọ́ against ẹ, tó bá fẹ́ cover ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó àwọn tó ń sọ, làwọn sọ pé òtítọ́ lẹni sọ. Táì pé lọ́nà ló sì pa pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, làwọn sọ pé irọ́ ló ń pa. Igbó náà gbọ́, ẹ ti ń kú lọ, ẹ ti ń gbowó owó epo sí bọ́ọ̀sì. Ọmọ ẹ ó tún sọ débi pé ó ní wọ́n gbowó tẹ́bi, ó ní wọ́n gbowó ọ́ìlì tẹ́bi service mọ́tò. Tẹ́ ẹ bá gbé wá sẹ́ni service mọ́tò ni. Ọ̀bọ̀ ìyá àwọn sì ti nífẹ̀ẹ́ rẹ ju gbogbo tó ń ṣe yìí lọ. Mọ̀ nǹkan ní fídíò yìí, bàbá ọ̀nà òdodo ní jáde sí. Torí ara àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel, wọ́n lè kú torí Àgbàlá Gabriel, wọ́n lè kú torí Àgbàlá Gabriel, wọ́n lè jáde sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn èso olólùfẹ́ nìkan kan bá a bá nífẹ̀ẹ́ tó bá ti fuck up náà lásán, ipò fuck up. Àgbàlá Gabriel fuck up. Ajẹ́ ń bọ́ síwájú.
Téèyàn bá ṣe báyìí, jẹ́mi náà jẹ́ tún gbé àǹtí ilé kan sí i. Ẹni tán fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms àti gbé o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀ because èrò tún pọ̀, èrò pọ̀ jù tó yẹ àwọn náà nídìí ìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí, was it my account? Kò ṣe kan wọn fi wá kọ̀ bọ̀ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀. Ní tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kù díẹ̀ káàtó yìí. No, jẹ́ kí n tún gbé. Ó dà pé after a week mo tún wá tún gbé again pé ẹjọ́ ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tún sọ ọ́nù fídíò, mo sọ ọ́nù fídíò yẹn pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í, òun ló fowó lẹ̀ tán fi dáná o. Àwọn èèyàn pray fún gan, kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work, kì í ṣe nǹkan tó ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ ọjọ́ ta tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò, àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí èso alábòsí.
Kò sálábòsí, ẹni kò bínú ẹ, ìwọ ni mọ̀ bínú ara ẹ. Kò sóun gbọ́, kò wá sọ ń ṣọ́ọ̀ṣì pé àǹtí tó sì kì í ó fowó lẹ̀ ká fi dáná o. Àwọn yẹn pariwo yìí, àwọn ìwà pray fún ẹ, lè pray fún tẹ́lẹ̀ káàdì òyàlẹ̀ ń gbowó fún ẹ. Ẹ lè pray fún káàdì òyàlẹ̀ ń gbowó fún ẹ. Àwọn èèyàn tó pray fún, àdúrà yẹn lè ṣiṣẹ́ lára rẹ̀, káàdì òyà lẹ́ni wọ́n mọ gbowó fún. Apẹ́ pray fún rẹ̀, pray fún kílẹ̀ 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 ń dààmú àwọn èèyàn fún kọ́ mọ gbowó. Níjẹ́ ń gbọ́ síwájú ẹlẹ́nu ẹnu dùn jáka. Èmi ìpẹ́ padà lẹ́yìn wọ́n á ti fọ́ kọ́ọ̀pù, èmi ò yíjú padà ní. Èmi àmọ́ pẹ́rọ́ lákìsá, èmi ìpẹ́rọ́ lákìsá ń tèmi. Bọ́rọ̀ ayé mi ṣe rí nìyẹn. Tí wọ́n á ti fọ́kọ̀ báyìí, màá yíjú padà rí pé kí ló dé? Ah, Mr 19, ọ̀rẹ́ ọba Solomoni, àwọn alápapín alápàgbè, ṣe ń gbọ́ wájú.
Tẹ́lẹ̀ fídíò yẹn, mo sọ pé àǹtí try o, kódà ó fowó tó fi jẹun lẹ̀, kódà ó repo sínú mọ́tò, ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà nù àṣàánú nígbà yẹn, mímú ní kan lọ bá pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000, èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ́dẹ̀.
Ah, àgbàgbé mú lẹ́ẹ̀kẹ́, ó ti ń jẹ́ ọ̀bọ̀ díẹ̀ díẹ̀. Sẹ́yìn pẹ̀lẹ́ ẹ̀kan ó láǹtí ló wá bó òun. Tí a gbọ́dọ̀ wọ́n sìn ó ní ọ̀sẹ̀ táwọn kan jẹ́wọ́ wọlé wípé òun lòun ní kí wọ́n lọ bá. Ṣé ẹ bá mú statement yẹn, ìwọ ló ní kí wọ́n lọ bá ẹ̀ tẹ́ ẹ̀ ń dáwó fún, tó ẹ̀ ń gbowó fún, tẹ́ ẹ̀ tí wọ́n bóyá yóò kú yóò yè ni, tówó ò tí débi kankan, táwọn kan fún òróró ara ní diaspora sanwó sáǹdíwó sí, wọ́n wá ní kí wọ́n lọ bá àwọn kan tó jẹ́wọ́ olé. Ẹ ṣé sáwọn tó jẹ́wọ́ olé, ṣé wọ́n ní wọ́n pa àwọn olé tí wọ́n bá kú ni, àbí wọ́n ní wọ́n bẹ̀ wọn lórí? Táyé pé wo ẹwọ́ tẹ́ fi rescue ẹ̀mí lẹ́yìn lọ ń gbà lọ́wọ́ wọn ló wá ní tó gbọ́. Ṣé nípa àwọn tó sọ̀rọ̀ yìí, wọn parọ́ mọ́ rárá báyìí? Ó rí pé wọn parọ́ mọ́ rárá. Àwọn kan jẹ́wọ́ olé yẹn mẹ́ta, ó wá ní mo lọ gbà, mo lọ gba 120,000. Lady yẹn sọnù ọ̀rọ̀ ó ní so ṣé ká tẹ̀sẹ̀ pé àti gbà pé olúwa bọ̀ kún fẹ́ dáná oúnjẹ 800,000 tó ń lọ tún wá bọ̀ lélẹ̀ mo ló ní mo lọ bá kí wọ́n lọ gba abẹ́rẹ́ tọkùnrin fi pa kọ́mẹ́sẹ̀sẹ̀. Ó tún pé àwọn yóò sọ̀rọ̀ sóhun wa. Àwọn kan jẹ́wọ́ olé, Jọ látijọ́ tí wọ́n ti jẹ́wọ́ lé yẹn, láti jẹ́wọ́ lé yẹn, inú ilé bí kan kan náà wọ́n sùn ní. Bí ìbá jẹ́ orí tí wọ́n lé yẹn nínú ilé kan, bí kókó lọ tọ̀rọ̀ ẹ̀, bí kókó lọ bá family house yín, at worst ni yóò kó padà sí family house, tàbí kó lọ dọ̀rẹ́ rẹ̀, ibì kan làwọn yóò sùn, àwọn yẹn sì ní hope. Ṣùgbọ́n tẹ́mi rẹ̀ ń bọ̀ lọ, wọ́n fi owó ẹ̀ńtẹ́mi rẹ̀ bọ́ lọ, òfin replace owó ẹni tí wọ́n lé lé ẹ̀yìn kó tí wọ́n lé lé lọ sọ ẹ̀ bíríìjì. Abẹ́ mọ̀ ń gbọ́n tí kìíní ìwí ni, kí ni ń wí? Wọ́n jẹ́ sọ̀rọ̀ sí ẹ̀jẹ̀ rẹ̀ Àgbàlá Gabriel kí n gbọ́ síwájú bọ́ tí mo fẹ́ kẹ́ clear tí mo fẹ́ clear lánìyàn, ó ti clear wípé òun ní kí wọ́n lọ bá ẹ ti rí òun àṣẹ TM ìwọ́n sáà máa gbowó àwọn tó wà ní dáṣúrà àdèdè ni wọ́n máa send owó sí ọ, ìwọ́n sáà máa gbà wájà wò mọ́ náà. Kí ló fún aláṣọ láti pé àwọn tó ní kí wọ́n lọ bá yẹn gan? Kí ló fún aláṣọ láti pé, kí ló fún aláṣọ láti pé kì í sì wọ́n ló ní kí wọ́n lọ bá, kí wọ́n lọ gbà wá fún ọ kó dà pò nígbà tó nídìí owó epo tó fẹ́ depo gún mọ́tò, àbí àwọn tí wọ́n lé ńlé ó ṣe lè kan tiẹ̀ tẹ́ gbọ́ fáwọn tó lé lé, ẹ sí láì fún àwọn tó lé lé náà, àbí ẹ bá fún ẹni tí ń kú lọ, ẹ fi replace owó àwọn tó lé ńlé. Nígbà àjọ tí wọ́n ti ní ìlú Ìbàdàn, ẹ̀mí lórí tó kó family rẹ̀, ọmọ àtìyàwó, tí wọ́n aṣọ abẹ́ bíríìjì mú Ìwó Road, ẹ̀mí lórí tí family father mother àti àṣìlẹ̀ tí wọ́n aṣọ abẹ́ bíríìjì Ìwó Road, èyí mélòó lórí ń bẹ̀? Tẹ́lẹ̀ tó sáré bíríìjì bóyá ni ò gbádùn, àbí ojú kan kan, àbí ó jẹ́ wèrè. Èwo ni wọ́n lélẹ̀ tó sáré bíríìjì rí nìbàdàn o? Èmi ò kémi gbé kó wọ́n lè mọ sáré bíríìjì lẹ́kọ̀ọ́ bọ̀. Èwo náà lélẹ̀ tó wá kó fa ìyàwó àtàwọn ọmọ tó wá sáré bíríìjì Ìbàdàn bí? Àwọn yẹn kò kí ń sọ̀rọ̀ dúdú ọ̀dà ẹ̀ náà. Wọ́n sì lé àbá wa kan lérí lásìkò lọ family house wa lókè odò ẹ̀ kò ní ìtumọ̀ náà. Wọ́n sàsùn nílé lẹ́nu wọ́n sá ní sùn ta tí wọ́n tẹ́mi ẹ̀ wá ń bọ́ lọ ló wá ní wọ́n lọ bá wọ́n lọ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n fi sanwó lé fáwọn kan. Ẹ jẹ́ ń gbọ́ wájú. Ó sì ń parọ́, ẹnu ẹ̀ ń dùn. Mr. Aman, irọ́ ló ń pàjáre. Ẹ jẹ́ ń gbọ́ wájú, ẹ jẹ́ á gbọ́rọ̀ ẹ̀ wájú díẹ̀.
Tajẹ́ 100,000, ìwọ dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kọ́ lọ bá pé ẹ sọ fún àǹtí kó wá sanwó lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó dẹ̀ kọ́ 100,000 ilẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ́wọ́ lé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé máa tún dá wọ́n ní tó bá ṣe oúnjẹ, wọ́n ló máa ń fáwọn èèyàn jẹ lẹ́gbẹ̀ẹ́. Èmi ò ń sábà rí àwọn tí wọn ló máa ń rí, èmi ò ń sábà ń sínú church. So wọ́n try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé bag rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry iṣẹ́ inú church tún nìyẹn, má worry iṣẹ́. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já bag rice kan síwájú ọ́fíìsì ta ló lélẹ̀ wọ́n láǹtí ẹ̀ ló ní kán gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try.
Àgbàlá Gabriel, sọkúsọ ló ń sọ. Mo mọ̀ sọ̀rọ̀ báyìí mọ́, mo rò pé ó lọ́pọlọ jù báyìí lọ. Kí ló ń sọ? Ẹni tó èèyàn sí èèyàn sick, wọ́n ń dáwó tí ò fi ẹ máa ń gbẹ́ ìyá ìjẹ́ kan, ẹ ti tún sóúnjẹ fáwọn kan. Ẹni tó yẹ ká ẹ máa gbọ́ oúnjẹ fún, ká ẹ máa fún lóúnjẹ, owó yẹn ó kò yẹ ká kó tiẹ̀ fọwọ́ kórè rárá. Ṣé pé wà ní freedom débi pé yóò máa yọ owó báàgì rice, ó wà ó lọ gbé kan fáwọn church member, ó tún wá jákèsẹ́ ní ọ̀nà ọ́fíìsì tiẹ̀ kí ọ̀nà ò máa jẹ́. Tó yẹ ká tiẹ̀ jẹ́jẹ́ owó yẹn, ó yẹ ká ẹ monitor débi pé ẹ̀jì kò gbúdọ̀ jọ ₦1 ń bẹ̀. Ẹ believe pé ok, ẹ̀yin pé akin tèmi ṣàṣàmpù nígbà tí wọ́n ń dáwó fún mi. Ẹ believe pé ẹnìkan, mo rí ẹni tó send ₦1,000 nígbà tí wọ́n mo rí ẹni tó send ₦1,000. Ẹni yẹn nítorí lágbára ló send yẹn o. Ẹni tó send ₦1,000, bí wọ́n ti ẹ kúrò tó náà fẹ́ fi jẹun ni, kó wá gbọ́ pé èmi tí wọ́n ń dáwó fún mo ra rice báàgì kan, mo wá gbé fẹ́ nìkan. Ẹ ò bí bò ní ṣe lálẹ́ tó 5,000 wà bẹ́ẹ̀ o, ó 2,000 wà bẹ́ẹ̀ nínú àwọn tó sáré dáwó fún. Owó tó ayẹ kẹ́yìn monitor kó yẹn fi pé ẹ̀yin tó ayẹ kẹ́yìn monitor ẹ̀, ẹ wá jọ ń bà ní owó, ẹ wá ń wọnú ẹ̀, ẹ̀ ń jáde káàtì ẹ̀ lóun ló wọnú ti gbogbo ẹ ló wọnú ẹ̀ bọ̀ láti sáàtì bẹ̀rẹ̀. Èyí tí wọn náà wá wọnú ẹ̀ tó ní wọn lọ gba 120 kí wọ́n fi sanwó ilé àwọn èèyàn. Ẹ wá jọ ń wọnú owó táwọn dìdìrín tí wọ́n ń dàbí àwọn tó wà ní àsọ̀rọ̀ àtẹ̀dá yẹn ti dáwọn bíi dìdìrín. Ẹ̀yin wá jọ ń wọnú ẹ̀, ẹ̀ ń wọnú ẹ̀ síra àwọn lálàfi bọ̀ ugo sígo. Ìwà ni ó gbé rice wá wájú ẹ̀. Owó tó yẹ kẹ́ ẹ monitor kí wọ́n ní ọmọjà ń bẹ̀ tí a fi carry out suspicion yẹn yóò fún wọn náà lórí yìí. Ẹ wá jọ ń wọnú owó, ẹnu ẹ sì ń dùn. Ṣé wàá já rice kan sọ́dọ̀ tèmi náà? Ta ni ta ló ń gbọ́ pé mo lọ jẹ́ rice bì kan ló lọ bá lórí sick bed, ló ké mọ́ pé àǹtí, ẹ má jẹun wojú yín o, látòní lẹ gbọ́dọ̀ fọkọ owó yẹn mọ́, tó kì mọ́ tó ké mọ́ pé kí ló dé? Sáwọn tó wá dáwó, sáwọn yẹn wá jẹ́ yìí nìyẹn ni, Ṣùgbọ́n wọ́n fúnra rẹ̀ tó ké mọ́ pé kó mọ́ tọwọ́ bọ́nú owó, ìwọ fúnra rẹ̀ ló lọ́ ń gba 120, 800, tó sì ń sọ ẹnu ẹ̀ ń dùn.
Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé lẹ́ẹ̀mejì, tí mo fi pé ẹ pé tẹ̀yàn bá ń ṣe báyìí, ó yẹ kó ráàánú gbà, pé tẹ̀yàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, pé ó yẹ kó ráàánú gbà ni mo tún mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So pé upper week náà wá náà, èmi wá lọ bá mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, wá máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ, ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital, mo tẹ̀lé wọn. Àlọ́ àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, ìrántí orúkọ area yẹn mọ́, ó kọ́kọ́.
Ṣé ń gbọ́ o? Nínú owó yẹn náà ni o, ẹ̀tún ní orepo sí mọ́tò church. 13 million lẹ́ ń pé lẹ́ ń lọ o, ó sì wà 6 million, ẹ̀tún yọpọ̀ epo mọ́tò church. Ṣé ẹ jẹ́ ń gbọ́ síwájú ọ̀rọ̀ tí ń bọ̀ tí mo fẹ́ sọ ní ìdílé tí màá sọ̀rọ̀ ni.
Gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fífẹ́ lọ hospital lọ́jọ́ yẹn ni pé thank God ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ sìn, jẹ́ kó jẹ́ pé àti dé hospital, wọ́n ti admit ẹ, màá wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ káàsán ẹ̀yìn èèyàn wá o, lady ti wà lọ hospital o, owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí, 6 million plus o, ó ti wà lọ hospital. Ẹ má dáwọ́ oore dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. Àbádọ́ hospital, ó ṣe test àkọ́kọ́ níbì kan, àtúnkúrò ńbẹ̀, àtúnlọ ibì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé bóyá scan ni àbí test. Ìfá ńgbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours.
A ti gbọ́ gbogbo issue yẹn, gbogbo issue yẹn. Hòtẹ́ẹ̀lì ló lọ, kódà wọ́n lọ tún gbólóṣó bọ̀, yẹn ò tiẹ̀ kàn mí. Gbogbo àwọn ọkùnrin lọ́kọ́ wa lókó wa mọ́lẹ̀ yẹn lè yẹn ò kàn mí. But lórí purpose tẹ́ lọ sí gangan ni ó sọ̀rọ̀ lé owó tẹ̀ ń dá tí ò tí ì pè tó ẹ̀ka ti lè máa gbowó bọ́ọ̀sì ń bẹ̀, owó mọ́tò. Kódà lẹ́bí yẹn sọ pé ó lẹ́ẹ̀ tún service mọ́tò bí ẹ̀ẹ̀mẹ́ta ń bẹ̀ nínú owó yẹn náà tí ò tí ì pé. Àwọn Mr Man ò lọ́rọ̀ lẹ́nu bọ̀jẹ́ ń gbọ́ síwájú.
Nínú mọ́tò pé ẹ ẹ ṣàmọ̀ pé àti pé wọ́n ṣe scan lọ́wọ́ àdúró ìtawà dẹ̀rọ ni pé ọjọ́ yẹn náà máa admit ẹ̀. Lo and behold, wọ́n admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe. Ó lọ ṣe scan àti test, a padà wá sílé. So n ta tó wá sí ní gbòkè tó bá tó di next week Tuesday, pé next week Tuesday náà máa admit ẹ̀. That was Tuesday tó lọ yìí, Tuesday ìjarun yìí. Èní ni Saturday, kí n dé tòní òní 28. Àtúwọ́n padà lọ ní Tuesday, èmi ò bá wọn lọ because n tó sọ fún wa ni pé ó ní wọn tún ní tí admit òun kò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ, wọ́n lọ, wọ́n bá a dúró. In fact, wọ́n ní wọ́n tún lọ jìnnà bẹ́ẹ̀, ògo ní fọlọ́run, wọ́n ṣe another test bẹ́ẹ̀. Èmi wọ́n pé okay, fine, ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ wo gan ni ọjọ́ wo náà fẹ́ lọ admit ẹ fún surgery tó fẹ́ ṣe? So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́ọ̀rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí màá kàn ṣe bọ́ta, mo kàn rí mọ́tò kan ta, mọ́tò yẹn wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. N bá pe méjì náà àwọn tí mo pé, kí ló dé, kí ló ṣáàtì ebe ẹ̀ṣẹ̀ ti hospital dé ni, abẹ́ ìjàbọ̀ ni, ebi mọ́tò church ló gbé yín jáde ń sìn láti àárọ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ dé lálẹ́ yìí, tí ó di bíi family mẹ́fà lọ àbí nǹkan wáyé. Kí ló dé, kí ló ṣe àǹtí, ṣé kò sí ṣé ti ṣe test tán, ọjọ́ wo la fẹ́? Because èmi sì múra pé lẹ́ẹ̀fẹ̀ sì kú ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday tá a dó láti àárọ̀ dálẹ́. Ebi Tuesday tó tún lọ yìí náà tún lọ hospital lẹ́ẹ̀kejì. Fídíò kí dẹ̀ wà ń bí náà. Fídíò wà ń bí náà, fídíò wà ń bí náà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bẹ́ẹ̀, wọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí, ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn ìbá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀, ṣé wọ́n rí nǹkan kan fún ẹni?
Ṣẹ́gbọ́n tó wí, ó láwọn team òun, ó ló kọ́ pé àwọn team òun wípé wọ́n wá ń bòun, táwọn team Àgbàlá Gabriel wá ń bòun wípé ah, ṣèbí nínú àrùn náà wọ́n ti ń ṣàánú. Ẹ máa gbọ́ àwọn team tó lọ ń gbowó lọ́wọ́ ẹ̀ lóòrèkóòrè yẹn, Àgbàlá Gabriel sọ fún pẹ́pẹ́ ṣèbí nínú àrùn náà wọ́n ti ń ṣàánú. Ẹ gbọ́rọ̀ yẹn, èyí tó inú àrùn tó ṣe fún ẹ yẹn o, wọn náà dàbí ọ̀rọ̀ kan tó fọ́ pé wọ́n lọ pé bọ̀dá láàánú gan wá láàánú, bọ̀dá láàánú gan wá láàánú báyìí o, ó nínú àánú náà wọ́n ti ń ṣàánú. Ẹ máa gbọ́rọ̀ tí ń sọ. Ah, Ó jẹ́ ń gbọ́ síwájú ìdí sọ̀rọ̀.
Wọ́n gán débi oláwọn bí tó ti lọ oní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, kíní kan wọ́n dá 70,000 fún ẹ. Àwọn èèyàn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ nìkan báyìí tó ń gbé lọ, tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ. Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ nínú foundation tó ń gbé káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ̀ ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gbà salary wọn.
Ah.
Àwọn tó jẹ́ foundation workers, ìbẹ́ nìkan ló ń gbé káàkiri.
Ó dà báwọn, ó dà báwọn. Ibi sọ́dẹ̀ yìí, ibi àwọn tiẹ̀ ti dà òun ní ti fèrè sí mọ́. Ó nínú owó tó gbà làwọn foundation workers. Ah, Àgbàlá Gabriel, ó nínú owó tó gbà làwọn foundation workers ó ti gba salary. Ibi mo lọ́mọdé hùn tí mi tu gbogbo tó wà lẹ́mìí mi lẹ̀. Àgbàlá Gabriel, tí foundation tiẹ̀ jìbìtì lẹ fi ń lò ní, tí wọn bá gbélédì yìí wá, foundation tí yín ò ní jẹun, ò ní san salary àwọn foundation rẹ̀. Tí wọn bá gbélédì wá, tí àwọn foundation ò ní gba salary tí wọn bá gbélédì wá. Ṣébi tán pè foundation, ṣébi tán fi ń ràn yàn lọ́wọ́ ni? Àwọn tó dá foundation lẹ̀ làwọn tó ti jẹun tó ti ṣẹ́kù tá a fẹ́ máa ràn yàn lọ́wọ́. Kìí ṣe foundation is not a business. Ìwọ́n ti mú foundation bí business báyìí, wípé nu owó tẹ́ ẹ bá gbàfẹ́ nìkan làwọn foundation yóò ti gba business. Ẹni làwọn staff yóò ti gba salary ní owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ ẹnìkan. So tí tẹ foundation wọ́n èèyàn máa ń dálẹ̀ wìlílì ni. Ẹni tó ti jẹun ṣẹ́kù, tó jẹun yóò tó jẹun ṣẹ́kù ló ń dá foundation lẹ̀. Owó àwọn tó ti jẹun yóò tó jẹun ṣẹ́kù yẹn náà fi mọ́ sponsor foundation. Mo yẹ sí ìfọ́sẹ̀ yẹn dálẹ̀, ẹni tó bá wù ni. Ó lè má kí foundation kó kàn máa gbowó fáwọn èèyàn lọ bó ṣe ń gbà yẹn, wọ́n dẹ̀ mọ́ kó sàkáǹtì wọn. Tọ́lá ìmọ̀ sọ fún mi pé ṣọ́ọ̀ṣì wà lọ́tọ̀, foundation wà lọ́tọ̀. Inú owó tí a gbà fún yẹn lẹ́yìn tí wàá tún mọ́jọ salary foundation. Sọ̀rọ̀ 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 yẹn bọ́ pọ̀lọ́ musa. Ẹwẹ́ foundation pọ̀ lágbàáyé náà, táwọn bá ti foundation. Ok, fún mi irú tèmi sìn fún bí àpẹẹrẹ, níjọ́ tó gbé Highlander fún mi, foundation ọbẹ̀ là ló gbé fún mi. Owó ara wọn fi ra mọ́tò yẹn. Nígbà tó wá gbé fún mi tán, that foundation wọ́n tún wá fún mi ní owó pé kí n tún fi lè po sínú mọ́tò yẹn. Bọ̀tá pé mi lẹ́mu á pé ẹ tó ń fẹ́ ṣe àdúnfún lówó wa ló no sponsor foundation ni. Ó yẹ kọ́ ọbẹ̀ ló sọ fún mi pé à torí àwọn tí wọ́n kúrò àwọn látìkù lọ́dún yẹn, lọ́dún tó ń gbé mọ́tò fún mi ní 2023, àwọn tó kúrò àwọn látìkù wọ́n mọ̀ lọ bí 20 tó kúrò àwọn látìkù. Àwọn yẹ kọ́ ọbẹ̀ ló sọ fún mi pé yá, ẹnì kọ̀ọ̀kan tó fẹ́ padà sí kò 20,000 lówó mọ́tò wọn. Ó yẹ kọ́ ọbẹ̀ ló sọ pé yá, ṣe pé owó yín láti mọ sponsor foundation. Kọ́bìlì ó sọ pé yá, kí n fún àwọn ní 200,000 àbí káwọn fi wọkọ̀ padà sí kò. Bẹ́ẹ̀ ni akọ́bẹ̀rin foundation nìyẹn tòótọ́. Bọ̀ wọ́n gbé mọ́tò fún mi, wọ́n tún fowó epo lé ní. Ṣé owó tí wọ́n dá fún ẹni tó wá ẹ̀pù wá sínú foundation, ṣé òun yẹn lẹ́fì mọ́ sponsor foundation ni? Foundation is not a business, it's a voluntary something. I want to do this thing voluntary with my money. It's a voluntary organization. Foundation is a voluntary organization. Táyé pé it's not a business. Business ni pé okay, èyí tó wọ́n sọ ìbáyìí, ó ti sọ di business. It's not my foundation. Ó sọ di business pé ah, ẹni tá a ti gba owó lọ́wọ́ rẹ̀, ó ti ní iye percentage tí a yọ ń bẹ̀ o, tí a fi sponsor foundation. Gbogbo ọ̀rọ̀ tó wá sọ yìí nísìnyí báyìí, ó ti wá jẹ́ ní pé ọ̀rẹ́ Solomon ni ọ́, ọ̀rọ̀ ọba Solomon ni ọ́, jìbìtì promax. Torí pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ pé ẹ ti fowó owó foundation sponsor àwọn staff tí o mọ̀ pé mo ti kọ́kọ́ mú fídíò ẹ̀ wá rí tí mo ti kì ọ́ lọ ìlọ tí mo ti kì ọ́ nì nígbà ọ̀rọ̀ Muyideen, tó mọ̀ pé mi gbàgbé ọ̀rọ̀, kò sí bó ṣe pẹ́ tó. Nígbà ọ̀rọ̀ Muyideen tó wá ọ̀sẹ̀, nígbà ọ̀rọ̀ Muyideen, tọ́rọ̀ Muyideen ti jẹ lọ tán, ó wá wá. Mo kàn fẹ́ rán létí kó lè bá wọn pé mo ti ń sọ wà jìbìtì pẹ̀lú ẹ tipẹ́tipẹ́ ni o. Nígbà tọ́rọ̀ Muyideen tó ṣe tó lọ tán, ó wá sọ wípé ah, Muyideen, bí Muyideen ṣe wà yẹn, ilé tá a gbà fún ni, gbà tá a gbalé fún, ilé kò gbé bẹ́ẹ̀, kí ni ká ṣe sílé? Èyí ń lọ. Nígbà tó yá, ó tó padà wá, ah, ilé Muyideen ní olè ti jí nǹkan kó ń bẹ́ẹ̀, wọ́n ti jí TV, wọ́n jí table, wọ́n jí ṣíà. Ìyá ìmáṣẹ sọ̀rọ̀ pé ah ah, Àgbàlá Gabriel, ah ah, ṣé pé ibi tó ń lọ ni àwọn tí wọ́n dé àsúrà ti dáwó fún yàn, wọ́n ti kọ́lé sórí ilẹ̀ rẹ̀, ìwọ náà sì ti fún lẹ̀, kí ló tún wá lọ sí property ẹ̀?
Ó wá fẹ́ mọ mú pé wọ́n lọ pé àwọn lè wọbẹ̀ as excuse. Ó wá sọ fún àwọn tó wà ní diaspora pé ṣé ká ta léyìí ni, ká ta property Muyideen, property on property. Sọ ìgbà yẹn mo sọ fún ẹ pé irọ́ mo kì í ṣe báyẹn. Since tẹ́ ti tó ti fún nílẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ ti bá a kọ́lé fún lórúkọ ẹ̀, tẹ́ ẹ̀ ti kówó ilé fún, kí ló tún wá lórí property ẹ̀? Tó wá sọ fún mi pé ẹ torí pé ó lè ń jà ń bẹ̀ ni, dájúdájú ìwọ ń gẹ́ ló lè tó ń jà ń bẹ̀, torí pé orí ilẹ̀ rẹ nílé yẹn wà, orí ilẹ̀ church ilé yẹn wà. O lè sì jánu church kún ó kó speaker, ó ti wá jẹ́ lè Muyideen ló lè ń jà. Tí ọgbọ́n jáde fún ẹgbàá yẹn pé dájúdájú tó bá sọ pé o lè ń jalè Muyideen lẹ fi ló fi gbá sórí orí atẹ́gùn pé bóyá kẹta lé yẹn, dájúdájú ìwọ ń gẹ́ ló lè tó ń jà ń bẹ̀. The same thing tó ṣẹlẹ̀ nígbà yẹn, ìyàgbá ilẹ̀ mi mo ti fura sí Àgbàlá Gabriel pé à bọ̀bọ̀ yìí èsì yẹn gidi. Àgbà mo ti fura sí pé èsì yẹn gidi nígbà tẹ́ ti kọ́lé fún yẹn, tẹ́ ti kó pépà fún ọ̀dọ́ Oríyọmí ló ti kó pépà fún jọ yẹn, kí ló tún wá lọ sórí property ẹ̀ ìpè ẹ̀ ń ṣe káyàtà? Kí lè yóò tuntun wá ṣẹlẹ̀? Ó wá ní foundation tí yín o, owó tẹ́ ẹ bá gbà fún yẹn o, ẹ̀ ń tẹ́ ẹ bá gbowó fún, owó yẹn lẹ fi sponsor foundation yín. Wọn náà gbọ́dọ̀ tó sọ. So foundation tí yín, owó àwọn tẹ́yìn tún gbowó fún lẹ fi sponsor foundation. So dájúdájú gbogbo ọ̀rọ̀ tọmọbìnrin sọ nípa rẹ̀ pátápátá kò fi kankan parọ́ mọ́. So adájú dájúdájú ní tòótọ́ ní táwọn èèyàn sọ ń gbà yẹn wípé Àgbàlá tó bá ti gbowó fún yàn, ó máa ń dáwó méjì ni, ìlàjì ni wọ́n kó fún wọn. Tí wọn náà fi bínú tó fi sọ pé ó dáa, ò ní gbowó sàkáǹtì mọ́, àkáǹtì wọn ló mọ̀ gbà sí. Àti táwọn èèyàn sọ gbà yà sóòótọ́ ọ̀rọ̀ ni. Àṣewó tí Muyideen ní tó gbà náà, àṣẹ bóyá bíi 50 million ló gbà, ó yà fi 2, ó yà fi 10 million kọ́lé fún, ó kọ́ yòókù àpò. Then ǹjẹ́ wà nígbà tí Muyideen yẹn, àwọn ọmọ ìyàgbó nǹkan bàbá sóbèbè tẹ́ gbowó fún, ǹjẹ́ wọ́n wá sí media kó wá sọ fún wa ńgbà yẹn pé owó media, owó tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn tó ń transfer owó láti diaspora lẹ́fín sponsor foundation? Ǹjẹ́ ìwà kó wá sọ fún wa? Ìgbà tá sì lè wá tú rásẹ̀ jẹ́ káwọn mọ̀ pé owó diaspora yẹn náà, inú ẹ̀ náà lẹ́tí sponsor foundation. Dájúdájú gba àwọn tẹ́ sóre fún orí ẹ̀kẹ́ ǹdẹ́ni tẹ́ bá ní kẹ́ fún yàn ní 10 million, dájúdájú owó tó ń dápò wọn ò ju 2 million lọ. Á padà rí àwọn tẹ́ ẹ lẹ́sọ̀rẹ́ fún pé wọ́n padà tó sí láàrin ìgboro. Àṣé ìwọ gangan ló open business, ìwọ ló open business náà, ó wá ń káwọn èèyàn wá, ẹ̀yà ẹ̀já gbófẹ́ nìkan láti sponsor business tiẹ̀. Ó dùn mí, ó dùn mí. Nítorí kó dùn mí ni wípé, nítorí kó dùn mí rè ni wípé Àgbàlá ti gbowó fáwọn, gbowó fáwọn, gbowó fáwọn, tó gbowó àwọn èèyàn, gbowó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbowó fún yẹn, apàdà rẹ lómi pé ó tún padà ń tààrà kàkiri ni. So àwọn èèyàn máa ń fi ọ̀rọ̀ yẹn bú àwọn yẹn pé à kí ni, 20 million làgbàlá sì gbà fún o, 10 million làgbàlá sì gbà fún o, àbẹ́rẹ́ yẹ bó ṣe wá rí. Àwọn èèyàn àmọ́ bú àwọn yẹn pé à àbẹ́rẹ́ rí àwọn eléyìí lẹ ẹ̀ ń tán gbowó fún, àwọn yẹn ti bọ́ lómi pé owó ò lè rálàánú mọ́ ládùúgbò owó tágbàlá gbà fún ọ, láì mọ̀ pé tágbàlá bá gbowó yóò pín mẹ́rin, yóò wá kó dà kan fún wọn. Àwọn Ọlọ́run ló ní káwọn èèyàn gbọ́n kí wọ́n ní kí ẹni tó wá fẹ́ gbowó fún kó mọ̀ gbowó sàkáǹtì ẹni yẹn. Mo ti rọ́bà Solomon náà ó yí jáde lórí ọ̀rọ̀ yìí tó sọ pé ẹ Àgbàlá ní tó ṣeun, ẹ̀yin èèyàn mọ́ sọ̀rọ̀ sí màá sẹ́ jáde fọwọ́ Solomon náà lórí program yẹn lọ́tọ̀ ni. Sẹ́yìn pé wà jìbìtì tó náà máa wù nù. Ṣùgbọ́n mi ò sí lẹ́yìn ẹnìkankan, mi ò sí lẹ́yìn alábòsí. Tó bá ti wá jìbìtì, á sọ pé wà jìbìtì lè tó wù lórí eléyìí o, Àgbàlá ìwà jìbìtì ló wù lórí eléyìí. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé àkọ́kọ́ rẹ náà ni tó bẹ̀rẹ̀ wá jìbìtì o mọ́ o, torí pé o ti mọ́ sí dáadáa tẹ́lẹ̀, táà náà ti mọ́ sọ pé òun ti dáadáa. Ṣùgbọ́n ètò òṣèyí Àgbàlá Gabriel accept pé wà jìbìtì, ìwà jìbìtì lè tó wù yìí o. Bí n bá jẹ́ kan lára àwọn tó ń sẹ́ni owó sí ẹni àṣúra, mi ò lè trust ẹ mọ́ o pẹ̀lú wà tó wù yìí. Torí bí èèyàn bá jalè lẹ́ẹ̀kan, tó bá dànà borí, aṣọ ẹ̀tẹ̀ ló dàbòrà o. Kó tiẹ̀ tí wàá mọ́ sí dáadáa sí dáadáa sí dáadáa bọ̀, ìkan tó ti ṣeun, àwọn ènìyàn sọ pé dáadáa ló ń ṣe bọ̀ mọ́ bó nìyàn jìbìtì náà ní ló tẹ́lẹ̀. Bọ́rọ̀ ọmọ èèyàn ṣe rí nù lórí ìkan tó ṣe yìí, kò sí òkú díẹ̀ káàtó. Àgbàlá Gabriel kò sí òkú díẹ̀ káàtó, kò sí nǹkan tó ń pelé ju ìwà jìbìtì lọ. Ìwọ ló pe èèyàn fún máa gbé bọ̀ dìgbàdìgbà, ẹ dáwó fún yóò rí ìwòsàn, ìwọ náà ló tún powó pẹ́bẹ́, ó sàn pa pẹ́bẹ́, ọ̀yà ìyẹn pẹ́ pẹ́bẹ́ tí 800 pẹ́bẹ́, owó epo 250,000 pẹ́bẹ́, owó àwọn tẹ́bí ń pa 120,000 pẹ́bẹ́, ó sì gbowó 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 gbowó. Àà, ìwà jìbìtì lélẹ́yìí o, ìwà jìbìtì lélẹ́yìí o. Lọ ṣàtúnṣe, orúkọ rẹ ti ń dà, orúkọ rẹ ò ní bàjẹ́ o. Àgbàlá Gabriel, orúkọ rẹ ti ń dà, orúkọ rẹ ti bàjẹ́ o.
Lọ ṣàtúnṣe o. Gbogbo olólùfẹ́ wa, ẹ jẹ́ n sọ díẹ̀ kí n mẹ́nu kúrò fún mọ́rùkú yá Àgbàlá Gabriel láti wá rákòrò pọ̀ ẹ̀mú. Èmi rà kóró pọ̀ ẹ̀mú ní tí wọ́n sọ tí mo rí, mo ti ní láti bí ọ̀sẹ̀ tó kọjá ni mo ti ń rọ̀rọ̀ yẹn bọ̀, mo ń gbójú kò mẹ́ pé gbà irọ́ ni wọ́n parọ́ mọ́ ni, torí mo nígbàgbọ́ ní Àgbàlá Gabriel gan, mo dẹ̀ nífẹ̀ẹ́ pọ̀. Ìgbà tó ń fúnra ẹ̀ wá sọ̀rọ̀, ó bá ti bọ̀ kó mọ́ sọ̀rọ̀ gan. Ìgbà tó ń fúnra ẹ̀ tó wá sọ̀rọ̀, mo wá sọ pé ọkùnrin ọjà tó kó gbó sẹ́sẹ́ ni, kódà ó dí ọ̀run. Èmi ò ní sọ jù bá ń lọ lórí ẹ̀. Gbogbo ẹ̀rọ olólùfẹ́ wa, ìpolówó ọjà làgúnmọ̀wò. Iléeṣẹ́ Renix, wọ́n sì ń ta oògùn tí a fi ewé àti egbò ṣe lọ́wọ́, tó jẹ́ ewé àti egbò ìbílẹ̀ pọ̀nbélé, wọ́n sì ń tà tó ń ta wàràwàràwàrà. Fẹ́yìn tẹ́ wá fẹ́ ṣalágbàtà àbẹ́yìn náà nídìí oògùn kan tàbí ìkejì lórí onírúurú ìlera, nọ́mbà tí ẹ pé iléeṣẹ́ Renix sí lónà lójú fọ́nrán yìí. Láti ẹ̀dọ̀ orí mi láṣẹ lọ́wọ́ fa yìí tẹ́ ń gbọ́ wa irú tẹ́ mú wo ní fọ́ ìtẹ́ gbọ́ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa mo kọ́ ẹ là bọ́rú, ẹ là bọ́yẹ, ẹ là bọ́yẹ bọ́ ṣiṣẹ́.